Tú mi sílẹ̀. Ah, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ah, ẹ tú mi sílẹ̀.
Wọ́n dàrú mọ́ mi lójú. Ọlọ́run lè ràn mí lọ́wọ́ báyìí tó rẹ̀.
Bàbá, ewu tó ní tarákùnrin tá a tún dè mọ́gì, kí ló ń ṣe nínú igbó aginjù báyìí? Ta ló di arákùnrin yìí mọ́gì? Ọ̀tọ̀ lóbìnrin tá a rí tó ń rìn kiri nínú igbó lẹ́ẹ̀kan. Ta ló tún wá mú arákùnrin wá bíbá tó wá dè mọ́ bíi bàbá?
Ohun tí mo fẹ́ fi wọ́n nì nípa àdúrà tí ò ń gbà. Òun ni olùrànlọ́wọ́ arábìnrin tó wà ní aginjù, èyí tó ń wá ọ̀nà àbáyọ lẹ́ẹ̀kan. Ó ti gbàgbé wípé gbogbo ènìyàn tí Ọlọ́run dá sí ayé, ó so wá mọ́ ara wọn ni. Ó ti fi ìrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan lé àwọn kọ̀ọ̀kan nínú wọn lọ́wọ́. Ọ̀nà àbáyọ arábìnrin tó rí nínú aginjù lẹ́ẹ̀kan, ọwọ́ ọkùnrin ló wà. Bí ọkùnrin yóò bá kúrò lórílẹ̀, arábìnrin yẹn ò lè kúrò ní aginjù, nítorí pé òun ni amọ̀nà rẹ̀ tí ó gbé dé ibi gíga, tí ó gbé kúrò nínú aginjù. Arábìnrin yìí sì fi ojoojúmọ́ gbàdúrà fún ọ̀nà àbáyọ. Bí ò bá di kó gbàdúrà fún arákùnrin yìí kí a tú arákùnrin sílẹ̀ nínú ìdè, kò lè kúrò nínú aginjù tó wà wọn, nítorí wípé ẹni tí ó máa mú kúrò nínú aginjù ló ti wà nínú ìdè yìí.
Olúwa, níbo la gbé olóore mi? Olúwa, níbo la fi olóore mi pamọ́ sí? Olúwa.
Àkókò àdúrà rẹ kọ́ ní àṣírí pọ̀ tí mo fẹ́ fi wọ́n já lọ.